Ewọ̀. Awu, ṣé ìwọ ti gbàgbé pé tí Fágbèmí bá ti sùn, Fágbèmí lọ́wọ́ agbára kún agbára ni? Má jí Fágbèmí, jẹ́ kí Fágbèmí sùn.
Ah, tòótọ́ ni, tòótọ́ ni.
Ògiri wa bàlànà.
Aláàmú wa kò sí.
Ọjà ìyá bá tú.
Ọmọ ajá ṣubú.
Ọjà ìyá bá tú.
Ọmọ ajá ṣubú.
Bàbẹ̀rẹ̀ bọ́ sọnù.
Ojú adẹ́tẹ̀ àmọ́.
Bàbẹ̀rẹ̀ bọ́ sọnù.
Ojú adẹ́tẹ̀ àmọ́.
A ó sọ tiwa.
Bóyá ẹ gbọ́.
Àwa á parọ́ wa o.
Bóyá ẹ gbọ́.
Ìṣọ̀kan ló dáa ló dùn ká kórìíra ara wa o.
Tí mo fẹ́ gbẹrù lórí ó Élì. Élì! Olúwa, àṣẹ rẹ ni ó gbọ́dọ̀ ṣẹ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ gbẹrù lórí ó, mo fẹ́ ṣẹ́gun ní rìn àjò. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Àlàáfíà fún onílé o.
Àlàáfíà ọ̀dá ni ẹ o.
Ìránṣẹ́ Olúwa ni o.
Ìránṣẹ́ Olúwa láti bo? Ẹ káàsán, láti bo?
Ẹ jọ, alàgbà tó nílé yìí ni mo béèrè.
Láti bo?
Ẹ̀mí ọ̀run ló rán mi sí wọn.
Ẹ jọ̀ọ́, ẹ lè rí wọn sìn torí àwọn ọmọ wọn ṣe ọjọ́ ìbí lọ́wọ́.
Ẹ́ẹ̀lì!
Wọ́n dẹ̀ ń bá wọn ṣe ọjọ́ ìbí wọn lọ́wọ́lọ́wọ́, ẹ tí lè rí wọn sìn, ẹ jọ̀ọ́.
Olúwa o, bàbá, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ìwọ rán mi sí inú ilé yìí, mo fẹ́ kó lọ bá mi fọwọ́ kan alàgbà náà kí n lè jíṣẹ́ tó rán mi, kí n lè yè. Alàgbà, ẹ lọ bá wọn, ẹ ní ìránṣẹ́ Elédùmarè ó fẹ́ rí wọn.
Ẹ̀mí ọ̀run, bóyá wọ́n máa dá yín lóhùn ṣá, mò ń bọ̀.
Ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ dàrú lórí ọ̀.
Alàgbà kan ń béèrè yín sà, ó lóun fẹ́ rí yín sà.
Alàgbà kan? Kí ló ṣe rí?
Ó lóun wá láti jọ, ó ṣáà lóun fẹ́ rí yín sà.
Ní kó wọlé.
Yes, sir.
Olúwa o, mo fẹ́ kó jẹ́wọ́ agbára rẹ, mo fẹ́ kó jẹ́wọ́ títóbi rẹ.
Alàgbà, wọ́n ní kẹ́ ẹ máa wọlé bọ̀.
Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Àlàáfíà fún yín bíbá yìí o.
Ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ dáàdì báyìí kẹsàn-án bọ́tẹ́ kẹsàn-án sá.
Ẹ jọ̀wọ́, mo rí i pé ilé aláyọ̀ ní ilé tí mo wà yìí.
Oh yes.
Ògo Olúwa kò ní kúrò nínú ilé yìí.
Àmín.
Gbogbo àwọn èso yín, Olúwa ò ní gbà lọ́wọ́ yín.
Àmín.
Ṣùgbọ́n kò bá dára kí ẹ jẹ́ kí ilé yìí pé jẹ́ ilé aláyọ̀ yìí, kí Olúwa kí ó bá wa gbé nínú ilé yìí. Nítorí wípé gbogbo ohun tí a kó jọ yìí. Alàgbà, ẹ̀mí ọ̀run ni ó rán mi sí yín. Ó ní gbogbo ohun tí ẹ ní erùpẹ̀ ni, ẹ̀yin pàápàá pẹ̀lú àwọn ògo wẹrẹ yín erùpẹ̀ ní gbogbo wa. Ṣùgbọ́n kò bá dáa kí a fi ayé wa fún Jésù, kí àlàáfíà Ọlọ́run kó lè jọba nínú ilé yìí. Nítorí pé tí ilé bá ń tòrò lọ́wọ́ olórí ilé ni. Mo wá bẹ̀ yín wákàtí ọ̀wọ̀, àtẹ̀yin àtàwọn èso yín àti aya yín, ẹ súnmọ́ Ọlọ́run, torí Ọlọ́run kò jìnnà sí ẹnikẹ́ni. Àlàáfíà fún yín.
Dúró dúró. Ẹ ti délẹ̀.
Ohun tí ẹ̀mí ògo ẹ̀mí ọ̀run tí ó rán mi sí yín nìyẹn.
Níbo ni church tí?
Lady Lac ní church tí wá wà níbí, ṣùgbọ́n àìtí ìkọ̀tán.
Ẹ tiẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ni àbí?
A ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ni.
Ara fún mi. Mi ní ìfura. Wò ó, jẹ́ n fún ẹ ní eléyìí tí kò bá tó kó padà wá ṣe ń sìn. Gbà á lọ́rùn.
Wọ́n ní ẹ.
Olúwa o! Élì! Élì! Alàgbà, a kò rán mi pé kí a wá gba owó níbí. Ẹ̀mí ọ̀run ni ó rán mi wá. Ọlọ́run o, mo fẹ́ kí o jẹ́wọ́ ara ẹ. Ẹ̀mí mímọ́, mo fẹ́ kí o fi ara wọn nínú ilé yìí. Ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ. Bẹ́ẹ̀ sì ni ègbé ni fún ẹni tí a kò fi rán tí ó jẹ. Àlàáfíà fún yín.
Alàgbà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kì í bá daddy sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, èyí tẹ́ ṣe ti tó. Daddy. Daddy, kí ló dé ṣe ń ṣe báyìí? Ṣé ẹ rí pé òótọ́ ọ̀rọ̀ wà ní nǹkan tálàgbà yẹn ń sọ ni? Ẹ́ àbí ẹ ní feelings pé ó yẹ kí a fi ayé wa fún Jésù nínú ilé yìí? Ẹ wo gbogbo àwọn ọmọ yẹn ṣe ń ṣe. Ṣé bó ṣe yẹ kó máa ṣe lélẹ̀ yìí? And ṣọ́ béèrè owó lọ́wọ́ yín ni, daddy?
Ó jẹ́ ń sọ fún ẹ. Ìgbà tí wọ́n bá wà láyé ló máa jayé, ẹ̀ ń sìn. Jẹ́ káwọn ọmọ mi jayé, ẹ̀ wò ẹ máa jayé rí yín.
Daddy, ẹ mú ìrìn wá káà fi ṣe fàájì jàre.
Okay. Alàgbà tó wọlé ń tiẹ̀ ṣe ẹ̀ ń sìn. Wẹ́ ìgbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ń wò ó rọ, èmi dẹ̀ ti mọ style gbogbo wọn, kò yẹ ń sìn. Kò yẹ. So ó dẹ̀ tó ń sọ̀rọ̀ débi kan ní ìṣùà, ó yẹ gbẹ́yọ̀ ni àbí I don't know. Ó dẹ̀ tiẹ̀ fẹ́ advice ẹ̀ okay. Ìwọ́n bá lo ògùn ilẹ̀ tútù o, bóyá gbogbo èyí tó ń ságìrì ṣe gbogbo ẹ̀ á wálẹ̀ lára ẹ̀. Bọ̀ kò tẹ́tí gbọ́n tá à ń sọ. Ǹjẹ́ ká tó ń fún lówó, ó tó ń fagídí kan owó. Wẹ́ èmi rò pé bóyá kò advice ẹ̀ tó wà wá gbowó kó ṣe àgbo, I don't you know, láà fún ṣe nínú àlọ́.
Ẹ̀wọ̀n ẹja máa ṣáré wa lọ jàre, má jẹ́ kí bàbá yẹn máa lo fọ́máàtì wọlé sí wa lára yín báyìí.
Sister mi, ẹ jẹ́ kan yé yín o. Wọ́n ní ìgbàgbọ́ láìsówó òkú ni. Ẹ tún máa wo didi pásítọ̀ yẹn, olùṣọ́ àbíkí pẹ̀lẹ́ àti yàyà late lack ń bẹ́ẹ̀ ló ti ń bọ̀ wá bí mo wà ṣọ́ọ̀kù máa fẹsẹ̀ rìn débi ni.
Ó tún wá ní ó ti tó.
Mọ.
Ẹ jẹ́ ká máa káàsì
Fún volume jàre. Fún volume.
Àlàáfíà fún yín o.
Pásítọ̀, ẹ ra sàrà.
Ìyá mi. Ẹ kọ́ lẹ wà lágbà.
Ọjà rẹ̀.
Ẹ̀yin ni mo wá rí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Olúwa ti rán mi sí yín. Nítorí ìdílé yìí, mi ò lè sùn, mi ò lè wo. Pàápàá ìṣípayá tí Olúwa fi wọ̀n mí mọ́jú òní.
Òun ni wípé tí a bá lè bá ṣe wà yìí, tí a bá lè wọlé tàbí ká lọ sí church kan kí a lọ gbàdúrà, ká má bàa gbàdúrà, nítorí wípé ẹni tí a bá bá wí tó bá warùn kì, Ọlọ́run ò ní jẹ́ kí ìdílé ìparun o.
Àmì àní parun.
Bàbá, kò bá sàn kí ẹ gbọ́ ohun tí mo wí, kí ẹ jẹ́ ká lọ ṣe.
Ẹ̀kọ́ ní òsùn òwò torí ìdílé bá ti advice ẹ straight pé kó lògùn oorun bẹ̀tì yẹn ti kọjá lọ ìná. Ṣé kó a sọ fún ẹ sórí tí o bá ń wá èrò ní church ẹ ṣó ti ẹ̀ ń sìn lọ lu àfèrò báwọn ẹgbẹ́ ẹ máa ń lò kò yẹn ń sìn so o gbogbo. Àbí ẹ̀yọ́ ọmọ mi.
Ògo ni fún Olúwa ní òkè ọ̀run.
Hallelujah.
Àti fún ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí ènìyàn.
Àmín,
Alàgbà, tí mo bá wí tí ẹ ò bá gbọ́, ègbé ni fún ẹni tí a sọ fún tí ó warùn kì, nítorí yóò parun ni.
Ìyàwó.
Ìyá, èyí tó bá létí kó gbọ́ nínú yín, ó súnmọ́ Ọlọ́run kó má bàa parun. Àlàáfíà fún yín.
Pásítọ̀, àǹtí mi, ẹ jẹ́ kó máa lọ jàre.
Ẹ̀yin lọ ṣe fàájì.
Yes, Daddy.
Ẹ lọ ṣe fàájì kẹ́ tó padà bá mi lé mi kò yẹ.
Thank you, Daddy. That's our daddy.
That is it.
Let's go, sir.
Ṣé ẹ rò pé ó dáa ká gbọ́rọ̀ tálágbà yẹn sọ? Ká rọra wọlé lọ, ká máa lọ pray, àbí ká wá church kan ká lọ bó ṣe sọ yẹn?
Orí sọ, ṣùgbọ́n ẹ lọ kẹ́ ẹ bọ̀ náà, tẹ bá dé ká wá lọ church ẹ̀ àpò àdìbànkúnjọ street àpọ̀ nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ bàjẹ́ ṣe bó rí ọ ṣọ́ọ̀ṣì àkúnsìnsìn kò yẹ.
Èmi rò bíi pé mi fẹ́ lọ mọ́.
Òun ẹ kó lọ, ìwọ náà mọ̀ pé tọ́ọ̀ bá rí ẹ lọ́wọ́ ọmọ tó máa happen náà, if not you know, màá ti ní kó dúró ẹ, màá ní kíkan nu wọn tún wa mọ́tò kan kọ sí kìnìún kan, àbí kí n gbogbo ráàtì àti.
Ẹ ṣe gbọ́ nǹkan tálàgbà yẹn ń sọ náà.
Ṣé wàá tẹ̀lé alàgbà?
Ẹ má bínú o.
Ẹ̀yin ọmọ, ẹ sún mọ́tò síwájú kẹ́ ẹ nìṣó ńlẹ̀, ẹ padà bá mi lé mi. Ọ̀rọ̀ ìyá.
Ó dàbọ̀, ẹ wà very careful.
Ẹ rán sọ̀gàn bó bá ṣe wọ̀nyí kò yẹ. Yà. O ti ní kò wọ́n ẹ lọ tẹ́lẹ̀ ní tó máa ń sú mi lọ́rọ̀ títí nìyẹn. Ọ̀rọ̀ ìyá. Ìwọ wọlé ká lọ fọṣọ́ tiwa ọ̀gá rẹ̀.
Ah, chief, kò dábẹ́ ṣe ń ṣe mí yìí nà ẹ́.
Kí ló ṣe?
Aládùúgbò mo yẹ túra lẹ̀ tí mo ṣe gbogbo ẹ̀ tí mo ẹ̀ tí ẹ̀ bá mi ṣeré ẹkùn ṣe méjì ẹ ní ẹ̀ ń bọ̀ ǹtàn.
Ṣé bó ṣe máa ń rí nígbà tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀?
Òun náà ni mo ṣe ń sọ̀rọ̀ tó yà mí lẹ́yìn.
Ẹ fẹ́ sáré.
Eré yẹn gangan ni mo fẹ́.
Ó fẹ́ làágùn.
Lágùn yẹn gangan ló dáa.
My dear, màá bà ẹ́ jẹ́.
Ẹ bà mí jẹ́, chief, ẹ fi gbogbo ara bà mí jẹ́, ẹ má fẹnu bà mí jẹ́ rárá.
Ìwọ náà mọ̀ pé mo kàn jáde wá pé kí n gbatẹ́gùn díẹ̀ ni. Ìpadàbọ̀ yẹn màá ti bà ẹ́ jẹ́ jù.
Ó better, chief. My chief.
Wàá jẹ́ mi ẹ pé àwọn ọmọ mi ká tuntun wọlé lọ́jà.
Fóònù kan ring tí ring ni wọn. Hello.
Yeah. Hello? Hello?
Ah, ẹni tó ní fóònù kan ló ń sọ̀rọ̀ o.
Irú voice wo ni mo tún ń gbọ́ yìí? Yes.
Kódà gbogbo wọn ti nasded gan sí, gbogbo wọn ti kú pátápátá.
Kí ló ṣẹlẹ̀ náà, chief? Kí ló ṣẹlẹ̀? Àní kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Chief, kí ló ṣẹlẹ̀? Hello, hello, chief, chief. Ah, kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀.
Wọ ee wá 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 wá, ẹ méjì ẹ lọ sí ìkẹlẹ mú mọ́tò wa, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Ah, olùfàdúrà lè wá ṣe báyìí.
Dé Fẹ́mi, owó dé. Iṣẹ́ kan wà nínú agbára yìí, kò sí nǹkan tó lè fi ṣe é ṣe. Àgàgà tá a bá rí ibi tí gbogbo wọn ti wọ white àti aṣọ dúdú, ó mọ̀ pé nǹkan funfun àti dúdú wọn ń kó lára wọn, kó wá bọ́ sí wọn láàrin, kò dán iṣẹ́ wò. Fẹ́mi, owó ti dé. Kí ni mo wí? Mo ní owó ti dé. Èmi gbèmí máa dán iṣẹ́ wò. Kí n ti náwó láyé ni máa dán iṣẹ́ wò. Ẹni bá ní kí n máa dán iṣẹ́ wò, mi tí ì rí láyé yìí.
Mr. Ifagbemi, Mr. Ifagbemi, báwa ṣe sọ kí ni kan fún ẹ o. Nǹkan kan pàtàkì ni mo mú fàyọ nídìí gbogbo ọ̀rọ̀ tó sọ sílẹ̀ sìn. Ṣé wọn kan náà?
Kí ni nǹkan náà?
Pípé á tètè dáa, kí Ọlọ́run yá tètè gbọ́ àdúrà mi, kí Ọlọ́run yá tètè lànà fún mi, kí n rí owó lọ gba ilé tèmi, kí n kúrò sàkání ẹ̀. Torí tí ìbá ṣe bẹ́ẹ̀, àìwọ yìí àkóbá yàn. Kí ló dé gan? Wọ́n bí sórí mẹ́ja ni ló ṣe sọ́jọ́ra wọn nínú ṣé méjèèjì ọwọ́ jọra wọn.
Ó ti tó ẹ, ó ti tó ẹ. Sórí báìbù tó ń gbé kiri kò lè dówó fún ẹ. O kò ń gbé báìbù, wàá ka báìbù lọ́sàn, wàá ka láàárọ̀, wàá ka lálẹ́. Mo ní kó jásí ò jásí. Sórí ìwé ògùn tèmi jogún yìí, kò sí nǹkan tí mo lè fi ṣe. Màá dán mẹ́wàá wò ilé ayé yìí, òun ló jásí yẹn.
Lọ́la yára mi. Ẹ máa wọlé ìjàre.
Àlàáfíà fún onílé yìí o.
Ah, ẹ broida Matthew.
Mi ò mọ̀ pé tẹ́ ẹ wá jẹ́ wá jókòó báyìí, wá jókòó báyìí, ẹ wá jókòó báyìí. Mi ò mọ̀ pé tẹ́ bá tètè dé báyìí ni. Ẹ lẹ̀ bó gbogbo ẹ̀. Ó lágbára.
Bọ́dá Fẹ́mi. Àdẹ̀kù ti fellowship àná.
Àwa nìyẹn, àwa nìyẹn. Olúwa ló gbogbo ẹ, àbí? Ah, ó lágbára o. Ẹ ká tó bẹ̀rẹ̀ meeting yìí, ẹ ada kì í ṣàlejò yín.
Okay, sir.
Ẹ má ṣe yọnu.
Ẹ jẹ́ ń ṣe yọnu eléyìí. Ẹ jẹ́ ń ṣe gbogbo ẹ jẹ́.
Bàbá kì í ṣàlejò.
Ìdí nìyẹn tí mi ò mọ̀ gbọ́dọ̀ ṣe. Ẹ jẹ́ fún mi 5 minutes.
Ah, opportunity dẹ̀ ni fún mi o láti lè dán oògùn tí mo ṣe pariwo lára wọn tó jókòó tó wá Fẹ́mi wáyé. Jẹ́ sáré dán oògùn Fẹ́mi tó wọlé. Sísá, ẹ má bínú, kí lẹ gbọ́dọ̀ bá yà kan náà?
Mi ni sir.
Ní sísá òun mi, ẹ ká sọ. Ẹ má bínú, ìrántí kí lẹ́ẹ̀kan. Brother, kí lẹ gbọ́dọ̀ bá yà kan náà?
Ṣẹ́gun.
Ẹ ká sọ. Shake down. Shake down. Yeah.
Yes. Ránṣẹ́ mi. Gbẹ̀mí. Ẹ ó ń gún mi gàgàrà o. Gbẹ̀mí, ó ń gún mi o. Kí ni túmọ̀ gbogbo eléyìí torí Ọlọ́run àwọn tó wá wá mi lé? Ẹ ló ló dọ́gùn wò lára ẹ̀.
Òtítọ́ tó má bínú, kò ní kí sáré dọ́ọ̀gùn yẹn wò yìí. Pariwo. Ó sáré dọ́ọ̀gùn, ó sáré dọ́ọ̀gùn. Máa fún lẹ́rọ̀ sí i.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ má bínú, ẹ pẹ̀lẹ́, ẹ má bínú. Ẹ sẹ́wọ̀n, ẹ dìde dìde dìde, ẹ pẹ̀lẹ́, ẹ má bínú ṣẹ́gbọ́n, ẹ má bínú. Bùrọ̀ Ṣẹ́gun, sísá, ẹ dúró.
Amara church sir.
Ẹ jẹ́ ká sísá.
Jẹ́ kó máa lọ. Yes.
Wàhálà tí o bá tún fi ọwọ́ kàn mí, wàhálà ẹgbẹ́ mi, tí o bá tún fi ọwọ́ kàn mí, tí o bá tọ́ máa fi ojú ọwọ́ máa ní sá ọ̀gá mi ní.
Kí ló fẹ́ ṣe gbọ́n náà?
Kí ni èmi fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe gbọ́n náà?
Ẹ ọ̀gùn mi gàgàrà o, ọ̀gùn mi, ọ̀gùn mi, ọ̀gùn mi máa wọ máa ṣe ọkọ mi fún ẹ o.
Tó bá wọ̀ fún ẹ, wàá kúrò nílé mi ni. Ṣé o ní àkọ́kọ́ tí mo ní iṣẹ́ yìí mo ṣe tí mo fi lówó lọ́wọ́?
Yes. Kúrò lẹ́mi ò kì í ṣe kúrò láyé mi o. Kúrò lẹ́mi ò kì í ṣe kúrò láyé, kò dẹ̀ sígbà tí mi ní lọ.
Jáso jáso ń gbé báìbù all the time. Mo kàn ní kí n dóògùn ìwò ní mo kàn máa dóògùn.
Ó máa jẹ gbèsè one of these days. Ó máa dá ọ̀rọ̀ Ọlọ́run tèmi tẹ́lẹ̀ sí ayọ̀ bí mi ò ní sínú ẹ̀gbọ́n tó máa da ipò lórí burúkú èèyàn yìí lọ́lọ́lọ́lọ́gùn lára ẹni ẹni ó ti ẹ̀rẹ̀ Ọlọ́run. Wọ́n máa sá fún ẹ. Ọlọ́run ẹ ṣúnà fún mi máa sá fún ẹ.
Olórí burúkú yéé èmi gbèmí mi mo bí ṣe máa dùn fílẹ̀ mo máa yé.
Màá ṣàánú mi. Ọ̀túnla ni màá lọ ṣe final x-ray lórí ẹsẹ̀ mi. Má má jẹ́ kó gé ẹsẹ̀ mi. Ṣé tó bá wá gé ẹsẹ̀ mi, tí màá wá di tálára tó mọ̀ ní báyìí? Mo dẹ̀ sọ yí pé mi ì fẹ́ lọ lọ́jọ́ yẹn. Ká ní dádì ti mọ̀ ni, ta gbọ́ràn sí pásítọ̀ yẹn lẹ́nu, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀ báyìí o. Ọlọ́run ṣàánú mi o.
Why not?
Uncle Fẹ́mi, ṣe wà pa?
Ẹ ó máa wọ́n tí o.
Uncle Fẹ́mi, mo dẹ̀ fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín o. Mo dẹ̀ máa appreciate ẹ tẹ́ bá lè ṣe fún mi.
Kò sí wàhálà tó bá jẹ́ nǹkan tí mo lè ṣe ni. Why not?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a fẹ́ ṣe ìṣẹ̀ṣe day wa. So mo wá wò ó pé bóyá kẹ́ jẹ́ kan lára àwọn guest mi, and it's going to be a very big party.
Inú mi dùn pé nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní tó bá jẹ́ nǹkan tí mo lè ṣe ni pé no problem. Ṣùgbọ́n sórí tó wá gbé kalẹ̀ yìí, ó máa le díẹ̀. Ó máa le. Ó mọ̀ wípé èmi gbogbo ohun tẹ́ máa ń ṣe yẹn ṣe kíní yẹn, mi ò mọ̀ pé mi kì í ṣọ̀nà tèmi. I'm a Christian as in 100% dẹ̀ ní kì í ṣe pé ní kíní. So kò wà ní line mi, sorry gan, ṣùgbọ́n ó yẹ kí ìwọ gan ti sọ fún náà gbé mi àbí? Má bínú.
Ṣẹ́wà, fọkàn ẹ balẹ̀. Tó wọn kan bá sọ pé òun wà àwọn ògùn rí wọn. Sórí màá bẹ̀ invite so many, ma at least wọ́n fẹ́ tó bí 10. Wọ́n máa ń pe èèyàn kan ní Ìfanóṣekì. Ọ̀yọ́ ló wà. Sórí tí ó bá rìn báyìí, ó máa ń gbé mọ́tò like bíi méje rìn.
Irọ́ ni o.
Ọ̀rẹ́ mi ni, àjọ jẹ ni, àjọ mu ni, a lè fira wa sílẹ̀. Nísìnyí at least a ti máa bọ̀ gan lọ́nà, a ti máa pìpì rẹ̀ pé òun gbọ́dọ̀ débẹ̀ yẹn.
Wo gbèmí, ìwọ ni mo ní bá sọ̀rọ̀ wo ojú mi dojú ẹ lọ́jọ́ yẹn, má dojú tì mí o. Má dojú tì mí, mo mọ̀ pé kò sẹ́ni tí mo fẹ́ fojú jọ lọ́jọ́ yẹn tó bá sí ń bẹ̀. And àwọn mọ́mì, everybody ń lé mi, mọ́mì, dáàdì, gbogbo wọn lọ́ máa expect pé o máa wà ń bẹ̀. Ṣọmọ pé mi lèmi ń bẹ̀ ẹ́ nísìn tí wọ́n bá máa bẹ̀ mí o, kó mọ tó bá yà wà máa ní arẹwà bẹ̀rẹ̀, arẹwà bẹ̀rẹ̀ o.
Arẹwà, mo ní kò ṣe báyìí. Sórí tí wọn kò bá wá, mi ì tiẹ̀ rí èèyàn, mi ì rí èèyàn rárá, wọ́n di báìbù wọn sórí, wọ́n fi máa sùn, kò yẹ fọkànbalẹ̀. Báwo ni ṣówó tí mo fẹ́ yẹn tó?
For now, mo ṣe manage.
Tó bá tó, gbá mi láago, ṣùgbọ́n fọkànbalẹ̀.
Jẹ́ kí mi wá máa lọ. So báwo ló ṣe máa jẹ́ báyìí?
Ọṣẹ tí mo fẹ́ fún ẹ kan náà.
Èmi tẹ́ ń rò pé bóyá tí bá ti kó àwọn IVs àwọn ọ̀rẹ́ yẹn wá ní Friday, bóyá máa kú gbà.
Mi tètè parí ẹ̀ náà, mo ń lo bóbò fún ẹ ni. Tó bá di tó bá fẹ́ tó bá pẹ́ àfihàn máa fún ẹ.
Ó wà òkè bẹ́ẹ̀ yẹn náà. Ẹ wọ́n fẹ́ mi, ó dàbọ̀.
All right.
Ẹ take care.
Okay o. Ẹ ṣé.
Fẹ́mi, ń bọ̀.
Ẹ kò jìnnà. Ọlọ́run aláyìn lójú. Á fi yín mọ̀nà kémi wá lọ iṣẹ́ ṣe dé ikọ́ iṣẹ́ ṣe wíìkì ni. Ẹ fẹ́ kó bá lẹ̀ wá. Iṣẹ́ ṣe dé. Hello Títí. Báwo ni? Jesus Christ! Accident! Àgbọ̀n kankan. Jesus Holy Ghost. Àwọn ọmọ nǹkan kan. Gbogbo àwọn kí tún ni ẹsẹ̀ tiẹ̀ àánú Ọlọ́run kọ yẹn mọ́ ẹ. Ọlọ́run ò kọ ìyẹn mọ́ ẹ. Tọkọ balẹ̀ wo bí Olúwa ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ dẹ̀ ṣe ń bẹ ẹ kò sí ní tó jọ gé kí ni àánú. I reject it in Jesus' name for you. Ta Ọlọ́run jẹ́ wo lọ fi ọkàn ẹ balẹ̀, ṣùgbọ́n lọ fi ọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan tó ṣòro ṣe fọlọ́run sóyè ẹ bẹ́yẹn ẹ Ọlọ́run á dẹ̀ tù ẹ́ nínú ẹ. First thing ní àárọ̀ ọ̀la èmi àti gbèmí àkàn ẹ̀ lára. Ah ah, trust now, yà gbọ́ tẹ́lẹ̀ ni first thing láàárọ̀ làwárí wa. Òkè díẹ̀ jọ dẹ̀bà ń kí dádì ṣùgbọ́n sọ pé wọn kà ń bọ̀ wá rí wọn. Èyí pẹ̀lẹ́. All right. Gbèmí gbèmí máa ń nà tọ̀tàn títí títí ló ṣe ìpè mí tán yẹn.
Kí ló dé?
Ó lóun l'accident. Ah, ó tí gbọ̀n kankan. Ó ní òun àti gbogbo àwọn àbúrò òun pátápátá làwọn kóra wọn sínú mọ́tò pé káwọn lọ ṣe fàájì. Bó ṣe l'accident nìyẹn. Nínú gbogbo wọn pátápátá tó wà nínú mọ́tò yẹn, òun nìkan ni ò parun. Everybody else wọ́n pàdánù ẹ̀mí wọn. Kò tó tí ì tán. Ó ní ní gẹ́lẹ́ tá a bá ṣe ń sọ̀rọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ lọ báyìí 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 pé wọ́n ń deliberate ẹsẹ̀ tó fi ṣe wọ́n deliberate whether or not pé wọ́n máa gé sọnù.
Kí la máa ṣe sí? Kí la máa ṣe sí? Kí la máa ṣe?
Mo ti sọ fún pa àmà dọ́dọ̀ ẹ̀ láàárọ̀ ọ̀la.
Tó bá dàárọ̀ ọ̀la, jam face me straight.
Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost.
Ifá o, Ifá o, Ifá o, Ifá o, Ṣàngó, Ifá o, Ògún o.
Ògún kọ́ lákàáyé ni.
Jẹ́ sọ fẹ́ kánú ogun ẹ máa ń bọ̀gùn ni, kánú máa ń bọ̀gùn nílé ẹ̀wọ̀n ọ̀wọ́n títí.
Yóò ṣe lọ́sọ̀rọ̀ yẹn fún bàbá oníbàbà. Ọlọ́run á tù yín lára. Ọlọ́run á tù yín lára. Á dẹ̀ mú yín ní àràdá. Ṣé rí ìdí wà nílẹ̀ yìí kò ṣòro fọ́lọ́run láti ṣe. Òun ni Jehovah Rapha. Á fún yín ní ìwòsàn, á mú yín lára dá. Ṣé gbọ́? Èṣù ni, èṣù dẹ̀ lágbára ni kò ní gbàlà. Ṣùgbọ́n ó dá mi lójú pé Ọlọ́run á yọ yín nínú eléyìí. Ó tiẹ̀ ti yọ yín already. Tá a bá ti lè gba àdúrà, ká fi ìgbàgbọ́ wa sínú Ọlọ́run, kò sí ní tó ṣòro fún láti ṣe. Bẹ́ẹ̀ni, ẹ pẹ̀lẹ́.
Títí nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ìbá ní kó mọ́ wá sí, ṣùgbọ́n màá mọ́ lápára mi. Màá bẹ́ẹ̀ ṣe ìpèsè ńlá kan, ẹ̀dìẹ méjì la máa lò, a máa kó lọ sórí ìta, á jó pọ̀, máa fi ṣọṣẹ́ fún ẹ, fi máa wẹ̀ fún di kó fi wàá fi máa wẹ̀ fún dídí ọjọ́ 7, kíákíá ló máa lọ. Èmi Fágbèmí, má stress ara ẹ pẹ̀lú àdúrà kan o, tó bá lọ stress ara ẹ wo.
Ẹ má dà lóhùn jàre. Bọ́n ṣe máa ń sọ tiẹ̀ aláwàdà ni. Àwọn àgbàdúrà ni ṣóyè yín, ó dẹ̀ dá mi lójú pé Ọlọ́run á dá wa lóhùn. Èmi láti tètè lọ fellowship ní so máa fẹ́ ká gbàdúrà kí n tó lọ. Ó dẹ̀ dá mi lójú pé á dá wa lóhùn. Ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù. Kí ló lè ṣe Ọlọ́run mi? Kí ló lè ṣe? Kí ló lè ṣe Ọlọ́run tèmi? Kí ló lè ṣe? Kí ló lè ṣe Ọlọ́run mi? Kí ló lè ṣe? Ah, Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, a wá fi ọmọ yín sí ọwọ́ yín ní wákàtí ọwọ́ yìí. Ha! Olúwa, a ní kí ẹ mú un ní àràdá, kí ẹ tù ú nínú, ah, kí ẹ dá ìgbà ọ̀tun padà sí ayé ẹ̀. Ogun tí èṣù gbé kó yìí, Olúwa, kí ẹ mú kúrò, kí ẹ mú kúrò, kí ogun yìí kí ó dẹ̀ má gbérí mọ́ ní orúkọ Jésù.
Ní agbára àdúrà.
Àmín. Àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus.
Ẹ títí.
Ẹ jẹ́ ah.
Daddy.
All right.
Ẹ káàbọ̀, Daddy.
Ó jàre, pẹ̀lẹ́. Báwo lára ẹ ti ṣe?
Ẹsẹ̀ yìí ṣe ń dùn mí gan.
Pẹ̀lẹ́. Ọlọ́run má láàfíà wá.
Àmín.
Ẹ ta ni àwọn?
Àwọn ọ̀rẹ́ mi ni Brother Fẹ́mi lélẹ̀, Brother Gbèmí nìyẹn. Fẹ́mi.
Ok, Brother Fẹ́mi.
Gbèmí nìyẹn.
Hello. Brother Gbèmí àbí?
Gbèmí lórúkọ mi.
Ok, just Gbèmí lẹ́yìn.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ kú ọ̀rọ̀ yẹn sá.
Ẹ ṣé gan.
Ọlọ́run á tún yẹn sá. Ẹ adé ti gbàdúrà pé ní agbára Jésù, Ọlọ́run bá fún òun náà ní ìwòsàn.
Àmín. Àmín.
Láìpẹ́ láì jìnnà.
Ẹ ṣé gan.
Àwa ti fẹ́ máa lọ sá.
Ẹ jọ̀ọ́, ẹ má filẹ̀. Ẹ máa bá mi wá sọ́dọ̀ ẹ̀ déédéé. Ẹ bá mi tù nínú, you know. Ọkàn yẹn ń gbọgbẹ́ bákan. Ṣé sọ̀rọ̀ ń yé yín?
Ọlọ́run á tún yẹn sá.
Àmín. Ẹ ṣé gan. Ẹ kí ni kí n fún yín? Ẹ jẹ́ kí n fún yín.
Ah, mo ti late fún fellowship nísìnyí. Èmi dẹ̀ ní youth leader, so mo gbọ́dọ̀ tètè débẹ̀.
Ok, ẹjọ́ ń lọ sọ́hùn náà ni.
No.
Ilé lòun lọ.
Ilé lèmi lọ sá.
Ok.
Èmi mo lọ church.
Ẹ ṣé gan.
A tún máa yọjú sí yín sá.
All right.
Ọlọ́run á tún máa
Ẹ ṣé gan o.
Ọ̀gá Fẹ́mi.
Ẹ take care. Ẹ ṣé.
Gbèmí àbí?
Ẹ ṣé.
Ẹ ṣé gan.
Ó dàbọ̀ Gbèmí. Ẹ take care.
Ẹ ṣé, thank you very much.
Yeah.
Pẹ̀lẹ́ díẹ̀.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Mi mo ní kí nọ́ọ̀sì sọ fún mi kẹ́ yọjú sí mi torí nǹkan tí mo fẹ́ bá yín sọ mi ò gbọ́dọ̀ sọ ní ojú ọmọ yẹn. Ṣe rí àyè ẹ wo x-ray tá a ṣe fún ọmọ yín, chief, ẹ má jẹ́ n purọ́ tán. Tí a bá fẹ́ jẹ́ kí ẹsẹ̀ ọmọ yẹn jẹrà kọjá ibi tó wà yẹn, a ní láti gé ẹsẹ̀ yẹn, chief.
Ẹ ní láti gé ẹsẹ̀.
A ní láti gé ẹsẹ̀ yẹn.
Ẹ máa gé ẹsẹ̀ yẹn.
Torí ẹsẹ̀ yẹn ti jẹrà kọjá àyè, bó tá a bá gé níbi tí ìwọ̀nba ibi tó sì wà yẹn, á sì lè gbọ́ ìtọ́jú.
Ẹ gé ẹsẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Hey. So kò sí ohun tí a lè ṣe sí rárá.
Ẹ sà, tí bá ní nǹkan tí a lè ṣe sí wà, irọ́ ni mò ń pa. The best solution òun ni kí ká gé ẹsẹ̀ yẹn.
Hey. Ah. Ó dáa. Ìgbà wo ni ẹ wá fẹ́ operate ẹ̀ báyìí?
Ah, ẹ sà, ọwọ́ tí ń ló wà. Tẹ́yìn bá yín sọ pé ó ti yá, a ní àwọn document kan bí ta máa fún yín tẹ́ máa sign. Tí bá dẹ̀ ti sign ẹ̀, àwọn carry on operation tiwa nìyẹn.
So ẹ ní láti amputate ẹsẹ̀ yẹn. Okay. Well, Yorùbá ní wọn kì í fárí lẹ́yìn olórí, right? Mo láti discuss ẹ̀ pẹ̀lú òun náà. Ohun tó bá wá wí ńgbà yẹn, I'll come back to tell you. Màá padà wá sọ. Ah, so, hey.
Ẹ sà, ẹ try kẹ́ mọ̀ bẹ́ ṣe máa bá a sọ̀rọ̀ kó má lọ kó ẹ̀mí ara rẹ̀ sókè o, ṣe understand?
Màá mọ bí màá ṣe bá a sọ.
It's alright.
Fẹ́mi, Fẹ́mọ́, kí ló ń ṣe ẹ́?
Ọ̀rọ̀ ọmọ títí ni mò ń rò jàre.
O ò ní ìdá tí rọ̀rọ̀ títí ìṣe. Èmi lè mo fẹ́ sọ fún ẹ pé màá kọ́ fún ní ọṣẹ lásán ni màá fún. Ìgbìyànjú lọ lọ́wọ́ kan. Ó yẹ kó trust me now.
Ọṣẹ kọ́, ọṣẹ ni. À ń gbọ́ solution.
Solution ti ẹ Bible. Ó jẹ́ ọjọ́ ni mi kì í fi ṣẹ́ wọ̀n ẹ́.
Yé! Yé!
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ jẹjọ. Kí ló ṣẹlẹ̀?
Èmi àti ẹjọ́ ń gbàrọ̀ lẹ́yìn, mo gbàrọ̀ mẹ́ẹ̀kọ́kọ́, mo gbàrọ̀ mẹ́ẹ̀kejì, mo gbàrọ̀ mẹ́ẹ̀kẹfà, ẹlẹ́ẹ̀kejì ó dẹ̀ hàn.
Dúró, ẹjọ́ kí ló wí?
Ọ̀hún ẹlẹ́ẹ̀keje.
Ẹlẹ́ẹ̀keje. Ṣé o rẹ́ẹ̀pù èèyàn ni àbí ẹ̀jẹ̀ kọ́ ni kí ni gbogbo ilé ìtòrí Ọlọ́run?
Mi rẹ́ẹ̀pù ẹ̀wọ̀n ń dùn mọ́hùn náà. Torí bàtà ń ṣe òun ló kọ́kọ́ ń gbé pàdé mi púpọ̀ gbàgbàgbà. Èmi ọ̀rá ń ṣe slow motion ni o. Òun náà já ń ṣe ọ̀ṣ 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 lábẹ́.
Ẹ ń gbọ́ àǹtí, kí ni tó ṣẹlẹ̀ gan?
Kí ló ń dùn mọ́ yín? Àgbáyà òṣì.
Owó rẹ̀ kọ̀ọ̀kan tó rán sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ kò sí nǹkan tí màá sọ náà. Kò sí nǹkan tí màá sọ.
Kìnìún yẹn mà ló ń ṣiṣẹ́. Ọpẹ́lọpẹ́ gbèmí. Gbèmí ló fún mi ní nǹkan. Bí bàbá yẹ jókòó yìí, bóyá jókòó yìí. Wàhálà ìfádèyí olóró olú tẹlifíṣàn kò lóògùn ẹ̀, òun àti Ṣàngó ní sẹ́ẹ̀tì nínú ògùn níní.
Gbèmí ló fún ẹ ní nǹkan tó fi fẹ́ ṣe ọmọ ọlọ́mọ léṣe.
Ọ̀rọ̀ ìdílé mi bọ̀m. Mo rí pé mo fọwọ́ pààkì ẹ̀ ní.
Ẹ náà rí bẹ́ẹ̀.
Tí bá tún lẹ̀ bá yà á.
Má túlẹ̀ ẹ mo rọra páàkì ẹ̀ mo ṣe páàkì.
Ẹ bá mú kó tẹ̀lé mi.
Kó tẹ̀lé ẹ wo àǹtí tó bá láìkì láìfò ara ẹ̀ kò yá sáàsàlà torí tí eléyìí bá rán ẹ mú tiẹ̀ bá ẹ ó yẹ bẹ́yẹn ẹ rọra o.
Inú ilé ni kò máa lọ o. Bèbí ṣé kí n máa lọ bá sẹ́mi lọ? Wọ́n sọ pé yòó tell nobody.
Dẹjọ́. Dẹjọ́. Ha Dẹjọ́. Gbé mi.
Ewu aláriwo òṣì tó ń pa yìí.
Gbé mi.
Gbé sọ̀jọ́.
Gbé mi. Ṣé ìtò dára dùgbò yóò ti tó torí Ọlọ́run? Àfi àdúgbà ó ṣàfẹ́ rán wa lẹ́wọ̀n yìí ṣá. Ó fẹ́ bí ìṣọ̀pọ̀ alẹ́ sẹ́wọ̀n yìí torí Ọlọ́run tó kù wọ́n bá yìí sọmọ lọ́mọ.
Fẹ́mi, jẹ́ kó rí pé jẹ́ kó rí ẹ pé náà ọ̀rọ̀ sọ̀rọ̀ dẹ̀ ń jábọ̀ mo ní mo hẹ́ pé yàn ẹ ṣé kò tó mo ṣe dání.
Sórí bó ṣe àmọ́ ń sìn wípé Ọlọ́run ó gbọ́dọ̀ dáhùn àdúrà mi. Ọlọ́run ṣe ń wò mí níran báyìí, ó ṣe ń wò mí níran báyìí. Sórí ìgbà tó gbẹ̀mí ìbá rán mi sẹ́wọ̀n kò tó gbàdúrà, ó ṣe ń wò mí níran báyìí torí Ọlọ́run. Pèsè ilé tèmi náà fún mi torí Ọlọ́run. Sórí ìgbà tí kíni burúkú tó bá rán mi lọ sẹ́wọ̀n kò tó gbàdúrà mi ni. Sórí ìgbà tí kíni burúkú rán mi sẹ́wọ̀n kò tó gbàdúrà mi ni. Ìgbà àdúrà mi ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ báyìí ni o. Ó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ wọ́n wọ́n máa sọ̀rọ̀ jù. Sórí mo wá bẹ̀rẹ̀ àwọ̀ ọjọ́ 7 lórí ìgbà tó wọ́n yìí sí. Torí ìyẹn nígbà kọ́kọ́ kó bá mi, mo máa gba àdúrà yẹn àti àwọ̀ yẹn títí Ọlọ́run fi dá mi lóhùn ni. Ẹ àdúrà mi ló tún kù kan. Tó yẹ bẹ́yẹn, àdúrà mi ló kù ìkan, màá dẹ̀ wá bẹ̀rẹ̀ àtàwẹ̀ àtàdúrà. In fact, for the next 7 days mi ò jẹ́ ó lè mọ. Ẹ ọlọ́pàá rẹ̀ mo máa kúrò bí yo. Ìwọ.
Orú mistake òun ṣe o. Mo bá dẹ̀ ti lo bọ̀bọ̀ ìbọn kó tó kúrò lébi kí n ti fi jóògùn. O ò escape o, ọ̀nà mo kàn ń wù ẹ́ ni, o escape. Má dẹ̀ fẹ́ jóògùn.
Ìwọ ló lè ṣe. Yes, come in. Ah, ẹ káàsán o.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo ń béèrè àǹtí Títí.
Ṣé kò sí láti bọ̀?
Láti ọ̀dọ̀ bọ̀dá Gbèmí.
Àǹtí Títí dẹ̀ wà ń sùn lọ́wọ́ o.
Wọ́n dẹ̀ ní kí n fún ọ ní ọṣẹ yìí kí wọ́n fi fọ ojú egbò tó wà lẹ́sẹ̀ wọn ni.
Anyway, ẹ mú wá, màá bá yín mú fún wọn tó bá ti jí.
Mo máa padà wá.
Ah, ẹ wá! Ah, irú èèyàn wo wà lélẹ̀? Ẹ mú wá, màá bá yín mú fún wọn tó bá ti jí. Ọmọ ọ̀dọ̀ wọn ni mí.
Ẹ mọ́ ṣá.
Ah, mo mọ̀.
Ẹ bá mi fún ọ̀tún bá dé.
Ok, ó dàbọ̀. Bàbá ló lè ṣe, Olúwa ló lè ṣohun tí ọkàn mi fẹ́.
So báwo de wá ní ẹsẹ̀ yẹn sìn?
Ẹ tí wà òkè díẹ̀díẹ̀.
Èmi náà rí bẹ́ẹ̀ kó tiẹ̀ tí fóòdù ẹ̀ ní sí ó ṣò pé ó ti alright. Ṣé wọn náà rí sí? Nígbà tí mo sọ fún ẹ the other time pé kó fi ayé ẹ̀ fún Ọlọ́run. Nígbà tí wọn náà dẹ̀ ti dẹni tó ń gbàdúrà tó ń gbàwẹ̀, sórí bọ́lọ́run ti gbàkóso.
Àdúpẹ́ fọlọ́run ọba.
Òun wà ní ìfi Ọlọ́run náà lẹ̀ o. Ọ̀nà tó ti mọ̀ yẹn, òun náà ló máa máa tọ̀ lọ. Mo dẹ̀ fi dá ẹ lójú pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbèsè ayé ẹ̀. Pé ìwọ gan ni Ọlọ́run máa lò láti fi fa dádì wá sí ọ̀dọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ àti ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ní wákàtí ọ̀wọ̀ yìí fún gbogbo oore tí ẹ ti ṣe fún ìdílé yìí àti fún ọmọ yín. Bàbá, ẹ gba ọpẹ́, ẹ gba ìyìn wa.
Àmín.
Bàbá, ń tí ẹ dẹ̀ ti bẹ̀rẹ̀ ní ayé ọmọ yín yìí, ẹ wá mú dé ilé ológo.
Àmín.
Bàbá, gbogbo àìsàn tí ẹ ti lé kúrò ní àgọ́ ara yìí kó má padà wá mọ́, kí ayé máa rí i, kí wọ́n máa mọ̀ pé dájúdájú ọwọ́ yín wà ní ara ẹ̀. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún tẹ́ ti bẹ̀rẹ̀ ń bí.
Àmín.
A dẹ̀ wá gbàdúrà pé ọmọ yín yìí á jẹ́ ìmọ́lẹ̀ nínú ilé yìí, wípé láti ara ẹ̀ ẹ mú ìmọ́lẹ̀ yín wọ ayé gbogbo ẹni tó ń gbé nínú ìdílé ní orúkọ Jésù. Apá aláṣẹ ní àdálábà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ǹlẹ́ màdìá, ọ̀kàrẹ̀. Ariwo àdúrà yẹn ni mo gbọ́ láti inú ilé tó gbé mi wọlé. You know? Ah, mi mọ̀ pé ò ń gbé nǹkan tó tó ìkalẹ̀. You know? Ah, Olúwa ṣeun. Pẹ̀lẹ́ díà. Ọ̀rẹ́ ẹ kí ló ti ń jẹ́ ẹ ńkọ́?
Gbèmí.
Yeah, Gbèmí.
Ìfẹ́ wọn níta wá péré akọni ẹ̀ á fi dà lálẹ́ gàrà. Ọkùnrin lẹ ké sí yẹn. Olóró gbáà ní ẹ̀ ń tẹ́ pé yẹn.
Ó tí o.
Ifágbèmí gan lórúkọ yẹn.
Fa what?
Ifágbèmí. Èmi sá fún ni. Nígbà tí ó wá fẹ́ fi epo tiẹ̀ tó fẹ́ fi ba èmi ní àlàjẹ́, mo sá àsálà fún ẹ̀mí mi ni. Ǹjẹ́ mọ̀ pé ẹ hànà ní ẹni tá à ń sọ yìí, ó fẹ́ kó bá mi. Lákọ̀ọ́kọ́, ó fún ìkànnú àwọn alábàágbé wa, ó fún ní oògùn kí ó lọ fi bá ọmọ sùn. Ìyẹn bá ọmọ yẹn sùn tó jẹ́ pé ó po ọmọ yẹn nípòkúpò tó jẹ́ pé ẹ̀jẹ̀ kún gbogbo ara ọmọ yẹn ní báyìí. Eré ni ọmọ yẹn mú jáde nínú yàrá. Tí èèyàn bá tún worst tó lẹ́lẹ́kejì, àwọn èèyàn tí wọ́n wá kí mi láti church ni mo dẹ̀ fi wọ́n lẹ̀ sínú pálọ̀ pẹ̀lú Gbèmí o, ni mo jáde pé kí n lọ ra nǹkan tí màá fi ṣe wọ́n lálejò. Kí n tó dé, Gbèmí ti dán ògùn wò lára wọn. Ọlọ́run ló ní kò pààyàn sí mi lọ́rùn. Kó tó kó mi sí ṣọ́ọ̀bù àbí kó tó kó kinní sí mi lọ́wọ́, bẹ́ẹ̀ mi ṣe sá nìyẹn pé tó bá jábẹ́ bíríìjì ni mò ń sùn gan, ó sàn ju kí n wà nílé pẹ̀lú èṣù lọ. Bẹ́ẹ̀ mi ṣe sá nìyẹn sá.
Má jẹ́ kí ọmọ yẹn débi wọn. Mi ì fẹ́ rí inú ilé mọ́. Yes. Níṣe tí o ti wá kúrò lọ́dọ̀ tiẹ̀ báyìí, níbo ló ń gbé báyìí?
Ẹ mo kàn sí manage ní church wa ni.
Church?
Anytime tá a bá parí service wa kàn sí manage ní corner kan títí Ọlọ́run máa fi gbàkóso.
No, no, that is very, very ridiculous. Mo gbọ́dọ̀ help ẹ. I must help you.
Thank you.
Yeah. You see, o tiẹ̀ ní láti tún máa rán mi létí mọ́, o ti wà ń bẹ̀ bó ṣe wà yẹn. And mind you, bó ṣe gbé ètò àdúrà yìí kalẹ̀, orí mi wú, ara mi ṣẹ́gìrì. In fact, mo gbọ́dọ̀ ti ipasẹ̀ tiẹ̀ yìí di àtúnbí.
Ó ti o.
Yes.
Praise the Lord!
Hallelujah!
Gbogbo bẹ́ẹ̀ lẹ ṣe gbèrú ẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà lọ́lọ́run máa jẹ́ kó rí.
Àmín o.
So, promise me, kò ní yẹ̀, bó ṣe rí ni. Ẹ jẹ́ kí n excuse me briefly. That's it.
Ẹ ṣé sir.
Ọlọ́run máa ṣe daddy.
Ọ̀dẹ̀ ní sí tí mo bá wà, mo kàn ní kí wọ́n wà láàfíà ẹ̀ rí.
Gèlè tó bá wọrí mi ni màá gbà o. Fìlà tó bá wọrí ẹ
Kí ló ṣe nígbà yìí? Ẹ́ ṣé mi ti sọ fún ẹ wípé kó má wá síbí báyìí mọ́? Ṣé mi sọ pé láti mi ni pé kó má yẹ nínú ilé yìí mọ́ ni?
Trust me, kì í ṣe èmi gbogbo nǹkan tó ń sọ yìí. Try àti listen sí mi.
Jẹ́ kí n sọ fún ẹ, òkùnkùn àti ìmọ́lẹ̀ wọn ò lè jọ ṣe pọ̀. Ṣé ní èmi Christian ni mí, I am a born again Christian. Ìwọ ọmọ babaláwo ni ẹ́. Kí ni àjọṣepọ̀ tó wà láàrin èmi àti ẹ náà?
Títí, listen, ìyẹn ò mean anything. Ṣé kí ẹ sọ fún ẹ, kò mean kankan. Ṣùgbọ́n but tí n bá love ẹ̀mí ni wá sí.
Please, jáde síta. Gbẹ̀mí, jáde síta.
But try kò listen sí.
Mo ní kó jáde, jáde, jáde.
Báwo ṣe ṣe báyìí náà?
Jáde. Mi ìfẹ́ kí jáde níbẹ̀ mi máa ń lọ. Jáde.
But
Jáde.
Kí o sọ fún mi pé kí n bọ́ta àbí? Kí n bọ́ta. Mo má pariwo lé mi, má worry ṣùgbọ́n.
Títí, Títí. Dúró, kí ni mo sọ fẹ́ pa ọmọ ẹlẹ́mìí èṣù ẹ kó má dénú ilé wọn?
Ní mo bá gbà tó wọlé ni mo lè ti lé kó máa lọ.
Ọmọ èṣù nínú ilé ìmọ́lẹ̀ bí? Ṣé mi ìkìlọ̀ fún ẹ? Dúró, ṣé tí n bá travel, bó ṣe máa gba ọmọ babaláwo láàyè nínú ilé Kìrìsìtẹ́nì tí mo tó dá ìjọ sílẹ̀, níbi tí mo gba Ọlọ́run gbọ́dé, mo tó dá ìjọ sílẹ̀ ni ìwọ pẹ̀lú ọmọ babaláwo ẹjọ́ ẹ ah, look, má jẹ́ kí irú ẹ̀ tó ṣẹlẹ̀ mọ́. Kí ni mo ní? Are you listening? Má jẹ́ kí n tún rí ipasẹ̀ òkùnkùn nínú ìmọ́lẹ̀ bí ìwọ, okay? Okay?
Yes, sir.
Má jẹ́ kí n repeat ẹ̀. Mi ì gbọ́dọ̀ rí mímọ́. Is that clear?
Yes, sir.
Yeah. Má jẹ́ repeat ẹ̀.
Irú aláwọ̀ tún lè lè báyìí. Fọ́tò mi àti leader choir. Mo fẹ́ fọ́ fọ́tò mi àti leader choir. Ah! Mo gbọ́dọ̀ lọ sílé Gbẹ̀mí. Mo gbọ́dọ̀ lọ fi àsìkò yìí sọ fún Gbẹ̀mí pé kó fi ayé ẹ̀ fún Jésù. Ah! Ọlọ́run bá mi dáàbò bo Gbẹ̀mí o. Má jẹ́ kí nǹkan kan ṣe o.
Ọṣẹ tí mo ní kó bá mi ṣe látọjọ́ yìí, ó ò bá mi ṣe. Ẹni tí mo dẹ̀ fẹ́ fún lọ́ṣẹ yìí tí ń disturb mi.
Arẹwà, ó mọ̀ pé ọṣẹ tó wá ṣe yìí, ó máa kọ́ sí mi nìkan tó ní agbára gan ṣá. At least odindi ewúrẹ́ méje ni màá lò àti ẹdìyẹ méje.
Gbèmí so ìtò.
Ìjọ ògbọ́n ni wọ́n wá síbí báyìí tí mo fún ẹ ní nǹkan rí tó fún mi lè rí. Ta ni yẹn kó wọlé?
Peace be unto this house. Gbèmí. Ẹ rọra o, sister. Ẹ pẹ̀lẹ́ o.
Títí.
Ẹ báwo ni, ṣé wàá okay?
Wà pa.
Ọjọ́ mẹ́ta. Ga o.
Ó jẹ́ ẹ̀dán.
Ibi tó fi mí sí náà nìyẹn o.
Ṣé kò sí o?
Ah, Gbèmí. Mo mọ̀ á invite ẹ fún revival kan tá à ń ṣe ní church wa ni. Ṣé ní church mi, à ń ṣe revival 7 days. Ọ̀la dẹ̀ ní last day. Mo wá fẹ́ invite ẹ pé kó wá. Sórí revival yẹn báyìí, tó bá wá, wàá rí breakthrough. Wọn náà rí agbára àti ìyanu Ọlọ́run àti ohun tuntun, ohun mèremère tó máa ṣẹlẹ̀ nílé ayé ẹ̀. Ṣó ti gbọ́? So gbogbo àwọn àjákujàku báyẹn, Ọlọ́run máa bẹ́ ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣọ́ọ̀ṣì? Kí ni wá sí ṣọ́ọ̀ṣì?
Mi lè wá.
Ẹ̀ẹ́, kí ló tó ṣe lè wá sí church?
Tí n bá wà títí, wàhálà máa ṣẹlẹ̀.
Ní orúkọ Jésù, wàhálà kankan lè ṣẹlẹ̀. Sórí Bíbélì gan sọ wípé ní orúkọ Jésù gbogbo orúkún yóò wólẹ̀. Mo dẹ̀ believe pé kò lè sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ nítorí agbára Ọlọ́run ti ka gbogbo nǹkan tó lè wàhálà ìdààmú tó lè ṣẹlẹ̀, àti fi àdúrà tàwẹ̀ àti fi kàńtà ẹ̀, a dẹ̀ ti bind gbogbo evil spirit tó lè fẹ́ dìde lọ́jọ́ yẹn. Ọlọ́run dẹ̀ ti gbàkóso.
Ah, kí n wá sí church. Mo ní tí n bá wà, wàhálà máa ṣẹlẹ̀ sẹ́.
Wàhálà, I rebuke it in the name of Jesus. Kò lè sí wàhálà kankan o.
Má ò rí màá wá.
Wá wá, praise God.
Gbèmí, mi ò gbọ́ ẹ dáadáa. Ó fẹ́ lọ sínú church? Ẹ ẹ dá mi lóhùn, ó fẹ́ lọ sínú church?
Kò lè tó gbogbo bẹ́ẹ̀ ṣe ń fa yìí. Ṣẹ́rẹ́ ẹ̀yin gan pàápàá fúnra yín ẹ̀ lè wà. Mo invite ẹ̀yin náà. Ṣé tẹ́ bá wá, Ọlọ́run á gbàkóso ilé ayé yín, ṣe ti gbọ́? Gbogbo ilẹ̀kẹ̀ tẹ́ kó sọ́rùn yìí, gbogbo ẹ̀, bóyá Ọlọ́run á tẹ̀ lè ṣèyanu láyé yín. Ẹ má get me wrong o. Ṣé rí Ọlọ́run kan náà ni gbogbo wa ń ké pé o. Àmọ́ gbogbo ọ̀nà tá à ń gbà ló kọ́ lè yàtọ̀. Yẹn pé ọ̀nà tèmi wà ń sìn òun lélẹ̀. Ọ̀nà tí náà nìyẹn, mi condemn religion yín, mi condemn ẹ̀sìn yín o. Ọlọ́run là ń gbàdúrà sí. Mo kàn invite yín pé kẹ́ wá fún revival ni.
Ẹ̀wọ̀n àǹtí Ṣẹ́rí, ẹ̀yin ni first person tó máa sọ fún mi pé mo to nǹkan sọ́wọ́, mo gbé nǹkan sọ́rùn. Láti ọjọ́ tó ti bí mi sáyé tí mo ti ń rìn títì, kò sẹ́ni tó kojú mi rí pé kí ni mo tò sọ́wọ́ àbí kí ni mo gbé sọ́rùn.
Ṣé inú rí pé 24th century la wà yìí ni? Kíyàn kan máa lọ́n títí sìn kó wá kó lẹ̀kẹ̀ sọ́rùn, kó kó sọ́wọ́. Àwọn èèyàn tí mo mọ̀ gan tó ń ṣe ẹ̀sìn ìbílẹ̀, ẹ̀rẹ́ lómi báyìí, ẹ̀ tẹ̀lé mọ̀ pé lẹ́sìn ìbílẹ̀ ni rárá, àmọ́ tẹ bá súnmọ́ wọn báyìí, ẹ̀sìn òtítọ́ ló ń ṣe ẹ́. So mo invite yín kẹ́ wá o.
Èmi arẹwà, èmi tó ń pè ìdílé onífá ló bí mi sí. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wò mí, ẹsẹ̀ mi méjèèjì kò lè tẹnu church. Kí ni mo wá kiri?
Má ò rí màá wá.
Gbèmí, mi ò gbọ́ ẹ dáadáa. Wàá lọ sí church, wọn ò bí ẹrẹ. Wàá lọ sí church, mo jẹ́rìí ẹ.
Kí ni problem ẹ̀ gan-an? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ó yá, jáde. Mo ní kó jáde.
Ní sùúrù, wo ní ojú mi dáadáa, kó sọ fún mi kí n bọ́ síta àbí?
Jáde. Excuse me, jáde.
Gbèmí, kí n jáde?
Yes.
Ṣé wọn pé o ti fẹ́ nára ẹ commit ara ẹ? O ti sọ pé tó bá lọ, wàhálà máa ṣẹlẹ̀. Ṣé wọ́n ní wàhálà tó fẹ́ nára ẹ pé tó bá fi lè tẹ̀sẹ̀ sínú church, tó bá fi lè gbé ẹsẹ̀ wọn church, wàhálà yẹn máa ṣẹlẹ̀ o.
Ní
Yóò bá ṣẹlẹ̀ kọ́ ní arẹwà ní ọmọ àlè.
Orúkọ Jésù, wàhálà ò ní ṣẹlẹ̀.
Àǹtí ẹ̀jọ́, torí Ọlọ́run, mi ò bá yín wí.
Gbèmí, níbo ló ti rírò èèyàn báyìí?
Má worry, má worry, ṣùgbọ́n títí ọmọ tó ṣẹlẹ̀ sórí ní church yẹn.
Gbèmí, mo ní kí ìwọ má ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí. Ìgbín tó ṣẹ̀ mí lánàá kò máa ní ẹ̀jẹ̀. Ah, ah. Igún tí ó ṣe èmi arẹwà lánàá, ó máa pa ní orí. Mo ní kí ìwọ má lọ sí church, olóhùn lọ sí church. Sórí màá sìn ẹ́ débi wípé wọ́n á kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ọwọ́ ẹ̀ báyìí. Ṣọwárí tí obìnrin bá tọ àtọ̀rìn, tí ọkùnrin tọ àtọ̀rìn, káwá wo ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀. Èmi àtiwọ́, èmi arẹwà.
Gbèmí, ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Oyún tó bá jẹ́ sọ̀rọ̀ ní ìjọ ìpá máa rí. A dẹ̀ rí lóòótọ́. Ó rí pé ìka èèyàn burúkú o. Mo tún lè gbẹ́ etí ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Títí ọgbà mi létí.
Kí ló fẹ́ ṣe?
Ọwọ́ tó dọ́rọ̀ lọ́jọ́ kìíní àná, wọ́n fi bí àkàrà ní.
I reject it in Jesus' name. Wo agbára Ọlọ́run máa ju agbára tiẹ̀ lọ ní orúkọ Jésù.
Nínú ìjà yìí, a ṣe bẹ̀rẹ̀ ní ìwọ. Ṣá.
Sísá títí, ẹ padà, ẹ padà.
Títí ẹ mọ̀ bọ̀ ẹ gbà wípé.
Ẹ gbà mí, mo kú, ẹ gbà mí o, yé.
Kí ló ṣe?
Dẹjọ́ ni ó ti mú mi wọlé látàrọ, tí fẹ́ lò mí pa. Ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ó ti fẹ́ lò mí pa.
Lọ́sẹ̀ lọ́sẹ̀.
Má jẹ́ kọ́mọ ẹ̀ ṣe kù tọ́mọ ẹ bá ẹ̀ ṣe.
Joseph Dẹjọ́. Kí ni yẹn ló fi ń dọ̀dọ̀ kún dọ̀wọ́ àbí kó tó kó bá mi, èmi gan ò ní gbà fún ẹ. Ó yá, fún mi kí náwó ẹ sìn. Fún mi kí náwó ẹ.
Kíni kíni kíni?
Mo ṣe é lóore ní ṣùgbọ́n fẹ́ fi kó bá mi. Onírànú ṣì.
Kò lè sí ohun tá a mú wáyé, kò sí ohun tá a máa mú lọ sọ́run náà. Ohun tí ó bá jẹ́ sí olóyè púpọ̀ ọmọ òṣù ọmọ wọn tí wọ́n ti máa gbé wọn lẹ́yìn jẹ́ kí.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ó sọ wípé a máa rí nínú ìjọ yìí, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Àmọ́ ní orúkọ Jésù, Ọlọ́run àdójú tì ẹ́. Kò ní pé ká èèyàn burúkú dẹ.
Gbèmí, gbogbo filẹ̀ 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 filẹ̀. Gbèmí.
Èèwọ̀ fún èèyàn.
Gbèmí. Gbèmí ò ṣe é tó gbèmí. Fẹ́mi, trust me, kì í ṣe mi. Gbèmí ò ṣe é tó. Ha! Títí títí kì í ṣe. Láì ṣe èèyàn kan, láì ṣe èèyàn méjì, torí Ọlọ́run, gbèmí ò tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run, gbèmí.
Gbèmí, Ọlọ́run máa ju ẹ lọ. Agbára Ọlọ́run máa ju ẹ lọ. Agbára Ọlọ́run máa ju ẹ lọ. Ọlọ́run máa dojú tì ẹ́. Gbogbo agbára ẹ pátápátá lọ́lọ́run máa.
Báwo ni? Wọ́n ti jíṣẹ́ mi fún ẹ.
Ah, bẹ́ẹ̀ ni sà. Ó pè mí, ó ní ẹlẹ́fẹ̀ẹ́ rí mi.
Ohun tó ṣẹlẹ̀ ní ìjẹta ni mo mà ní kí n pé how come, kí ló ṣe ṣẹlẹ̀?
Bá ṣe rí nìyẹn sá o. Ṣe rí, tẹ́ ẹ bá wà ń bẹ̀ yẹn jọ yẹn sá, ẹ̀rù Ọlọ́run á bá yín. Kí ẹnìkan lásán kó dẹ̀ dúró sí àárín èèyàn bíi 40, kó dẹ̀ lu gbogbo wọn bólẹ̀ at once. Ẹ̀rù Ọlọ́run bá mi.
Daddy, ẹ wò, èmi gan ò believe ẹ lọ́jọ́ yẹn. Ọjọ́ yẹn báyìí ó lè kú ni àbí?
Ìyẹn ń pé èèyàn kan wà ní ayé yìí báyìí tó sì lè ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn.
Daddy, ó dàbí pé ẹ fẹ́ understand tí mo sọ ń pa ọ̀gbẹ́ni fún yín the other time. Èṣù ní gbèmí, ejò dẹni. Ṣé ẹ dẹ̀ máa wò sáà o? Ṣe rí incident tó ṣẹlẹ̀ yìí, ó ti make reference rí o. Nígbà tájọ wà lẹ́jọ́ kan, ó kàn ń pa ìwé ìranu òṣì ẹ̀ tó ń gbé kiri yẹn náà. Ó ń kàwé yẹn jọ iná ni o. Bó kàn yín ṣí débi kan, bó kàn yín dákẹ́ gbàrà nìyẹn tó sọ̀rọ̀ pa this particular incident tó ṣẹlẹ̀.
Yé yé, ah ah, owó dé Fẹ́mi, owó dé. Iṣẹ́ kan wà nínú agbára yìí, kò sí nǹkan tó lè fi ṣe é ṣe. Àgàtà bá ibi tó ti wọ white, àgàgà tá bá rí ibi tí gbogbo wọn ti wọ white àti aṣọ dúdú, ó mọ̀ pé nǹkan funfun àti dúdú wọn ń kó lára wọn, kó wá bọ́ sí wọn láàárín, kò dún iṣẹ́ wò. Fẹ́mi, owó ti dé. Kí ni mo wí? Mo ní owó ti dé. Èmi gbèmí máa dán iṣẹ́ wò. Kí n ti náwó láyé ni máa dán iṣẹ́ wò. Ẹni bá ní kí n máa dán iṣẹ́ wò, mi tí ì rí láyé yìí.
So ṣe rí pé ọ̀rẹ́ òjò jọyàn lójú.
Then níṣe tí proof wà yìí, ẹ jẹ́ ká fà á lé ọlọ́pàá lọ́wọ́ kọ́ deal pẹ̀lú ẹ̀ seriously.
Ọlọ́pàá sá.
Yes.
Ah, Ó fẹ́ dàbẹ́ ni pé ẹ appreciate situation tí mo ń sọ yìí sá. Ah, ọlọ́pàá fún Ìfágbèmí. Ẹ ò daddy, láì exaggerate, ṣé ní ti gbogbo Nigeria Police Force kó tún lọ kó gendarme wá láti France gan, kí wọ́n bo Gbèmí pọ̀ at the same time báyìí, ó máa pòórá bí iṣó mọ́ wọn lọ́wọ́ ni. Ah, bẹ́ẹ̀ tó bá tó tún máa pòórá lásán kó kàn lọ́nlọ́ tiẹ̀ bá tún dá o. Ṣe rí àwa tó mọ̀ pé àwa la mastermind, because definitely o máa mọ̀ àwọn tí a sọ fún tí ó yẹ yín sà, àwa tó mọ̀ pé àwa la mastermind yẹn tiwa gan bá wa kọ̀kọ̀ ní jẹ́ alọ́bẹ̀ yẹn. So èmi ìbá sọ jẹ́ sà pé kẹjẹ ká rọra filẹ̀ nílọ kó yà máa lọ tiẹ̀ bẹ́ yẹn for our own sakes ni o.
So ó mìíràn kó máa lọ scot free náà ni, àbí?
Ẹ jẹ́ kí lè lọ scot sa o, kó scot kó dẹ̀ free mọ́.
Ká máa wò ná, ká sì máa wò ná. Ẹ níbo ni ìrẹ́ ń lọ ní tiẹ̀ jàre?
Ẹ ilé náà ni máa padà sí sà.
Ẹ̀ka kúkú gbé dọ́nà báyìí.
Gbẹ̀mí, Gbẹ̀mí, Gbẹ̀mí. Gbẹ̀mí, yé pé o wà lórí ìdúró, ó dẹ̀ rí mi tí mo wọlé tí mo ń pariwo orúkọ ẹ, ó sọ mí di ajá sórí ìdúró, ó dẹ̀ lè dá mi lóhùn. Ẹ́.
Kí ni problem ẹ? Ó ní ti bá lọ sí ṣọ́ọ̀ṣì pé wàhálà máa ṣẹlẹ̀, wàhálà dẹ̀ ṣẹlẹ̀. Kí ló tún wá? Ó tún rọjú sí, kí ló tún wá? Fọkọ́sì ẹ̀. Kí ló tún wá? Fọkọ́sì ẹ̀.
Gbèmí, ìwọ lọ sí church yẹn àbí? Sọ fún mi, ìwọ lọ sí church yẹn àbí? Lẹ́yìn ìgbà tí mo sọ fún ẹ pé kí o má lọ síbẹ̀, olórí láyà ó lọ síbẹ̀ àbí? Sórí jẹ́ kí n wá sọ nǹkan kan fún ẹ, o ò tí ì rí nǹkan kan o, o ò tí ì rí nǹkan kan. By the time tí bá ṣe tán pẹ̀lú ẹ, nǹkan tí máa ṣe fún ẹ, nǹkan tó ju ẹ máa rí, wàá regret pé wá sílé ayé. Ṣọ́tí bá mi, ìwọ nuisance.
Irọ́ ló ń pa èmi ẹ̀ mo jáde, kò sí nǹkan tó máa ṣe kàkà kílẹ̀ kù là ṣá. Ah! Èmi Gbèmí, èmi Gbèmí ṣe bẹ̀rẹ̀, èmi Fágbèmí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, o lè ṣe nothing. Àjọ bẹ̀rẹ̀ ni o, wọ́n máa wá gbà.
Ẹ bá mi gbórúkọ rẹ̀ ga.
Praise the Lord! Ó lè dájú bẹ́ẹ̀ lọ. Praise the Lord! Amen. Ẹ jẹ́ kí a jókòó. Inú wa dùn láti péjọpọ̀ ní àkókò yìí. A fi gbogbo ìgbà àti ọlá fún Ọlọ́run tó mú kí ìpéjọ kó wáyé. Ohun tí a fẹ́ ṣe ó ní láti ṣe ìsọdímọ̀ kan lára arákùnrin wa ní ìjọ yìí tí Ọlọ́run ń lò takuntakun gẹ́gẹ́ bí adarí àwọn ọ̀dọ́ àti iríṣẹ́ wọn. Wọ́n ní ẹ̀mí ìfọkànsìn àti olùjọ́sìn. Lórí sí pé gbogbo tí wọ́n bá ní ṣe, Ó ní ká ṣe pẹ̀lú gbogbo ọkàn wa àti ipá wa àti agbára wa, torí pé kò sí ìrònúpìwàdà ní ìsà òkú níbi tí àwa rí. A rí pé gbogbo iṣẹ́ tí a fún wọn ṣe, wọ́n ṣe pẹ̀lú gbogbo ipá àti agbára wọn. Àní díẹ̀ yìí, Ọlọ́run sì ti ro ìgbéga kan wọn láti ipò olùdarí ọ̀dọ́ sí ipò àlùfáà tí a mọ̀ sí pásítọ̀ nínú ìjọ yìí. Torí náà, mo ní ayọ̀ láti pe arákùnrin wa síwájú. Nígbà tí wọ́n pè wọ́n, màá fẹ́ ká fi àtẹ́wọ́ ká fi yẹ́ Jésù sínú ayé wọn. Àwa náà ni arákùnrin wa Fẹ́mi Májẹ̀kódùnmí. Ẹ kú oríire, congratulations. Àwọn kò wọ́n síwájú, wọn kúrò níwájú wa. A mọ̀ wọ́n fún wọn pé ipò tuntun tí Ọlọ́run fi wọ́n sí, ẹ jẹ́ ká lọ́wọ́ ọ̀tọ̀ wa, ẹ jẹ́ ká dìde wa kí gbogbo èèyàn kó tijú. Gbàgbé ọdún wa ipò tí Ọlọ́run ti fi wọ́n sí kò àlùfáà nínú ìjọ yìí, kí Ọlọ́run alágbára tó di wọn mú kọ́ wá fi ṣú bẹ́ẹ̀ kọ́ wá ṣubú ara ní àdúrà. Praise the Lord! Wọ́n ní ọ̀rọ̀ pàtàkì méjì láti bá wa sọ. Praise the Lord! Somebody praise the Lord!
Ah, inú mi dùn gidigidi. Ayọ̀ mi dẹ̀ kún. Mo fẹ́ fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ náà fún this great honour tí ó fi sí ayé mi. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìjọ, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àlùfáà àgbà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọlọ́wọ́ àti pátápátá. Inú àwọn akọrin náà tó ń jẹ́ lára ẹgbẹ́ ọ̀dọ́ tí mò ń darí ẹ̀tẹ̀lẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yìí. Lọ́wọ́ gbogbo ọmọ ìjọ pátápátá, mo ní ẹ ṣé fún àdúró tì í. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà fún opportunity tí ó fún mi yìí. Ǹtẹ́ mi dẹ̀ mọ̀ ní pé irú ipò tí mo bára mi lẹ́nu yìí, ìkànnì ẹni òògùn náà ó lè para ẹni orúkọ ẹ̀ lọ́la, ó lè jẹ́ wọ̀, in fact ó lè jẹ́ wọ́n tí wọ́n wò yìí. Tá a bá ṣáà ti ń sin Ọlọ́run tọkàntọkàn tí a fi kan mí dà, kò sí tí Ọlọ́run ò ṣe fún wa.
Praise the Lord! Àdúgbò lọ́wọ́ ìfowópamọ́ sí ọlọ́ṣẹ́ bá wa wọn sí àyè wọn tuntun. Akọ ẹ fún wa ní.
Kí ló ń ṣe léyìí? Kí ló ṣe?
Mo wá fọ Ọlọ́run bẹ̀rẹ̀ ni mo fọ Ọlọ́run bàná bí ilé ayé a máa lọ déédéé òní pàdé alágbàkọ́ ni tó máa kó bá òní wọlé wá bá.
Ọ̀fẹ́! Kí ló problem ẹ̀? Kí ló ṣe ẹ́? Ewu ló fariwo sí? Kí ló dé?
Nǹkan tí yóò gbà lọ́wọ́ mi kan fún mo sọ pé kí wọ́n gbà padà. Ìwà náà wò wò kí máa gbogbo obìnrin tí mo ra pàǹtì fún láti jọ́ ìjọ́ ìkótó tí mo rí pàǹtì ẹ̀bọ̀ ẹlòmíràn máa ń bọ́ pàǹtì tẹ́mi bá ra pàǹtì. Ọpẹ́lọpẹ́ nǹkan tó fún mi ló jẹ́ kí n máa rí pàǹtì wọn bọ́ díẹ̀díẹ̀, ó tún wá gbà padà lọ́wọ́ mi. Mo dẹ̀ wá ń bẹ̀ yí pé kó fún mi padà, ó wá lè máa fi mi pa.
Yes! Mo fẹ́ máa sunkún. Dẹjọ́, o mọ̀ pé wọ́n ti pariwo ládùúgbò wípé mo ti di babaláwo. Ó Ti sọ mí lẹ́nu ní àdúgbò náà pé mo fún ẹ ní oògùn òfin báyọ̀ sùn kiri. Dẹjọ́, kí ni problem ẹ? Mi lè rí ládùúgbò. Babaláwo ń bọ̀, babaláwo ń bọ̀ lọ́tún, babaláwo ń bọ̀ lọ́sì. Dẹjọ́, mi lè fún ẹ mọ́ o.
Ah, mama ṣe bẹ́ẹ̀, mama ṣe bẹ́ẹ̀, nǹkan tó jẹ́ pé ó sì kú èèyàn 10 tí mo fẹ́ fi ṣe sí.
Dẹjọ́, èèyàn 10 ló fẹ́ lo oògùn tibí fún. Ọlọ́run ní fún ẹ ṣe.
Ó kúyà ìyá wa sí onírẹsì, ó kúyà bílíkì ògbé, ó kúyà dídé píríntà, ó kúyà dídé kòsọ́kọ́, ìyá Táíwò Àsánì àti ìyá Yínká Quadri pẹ̀lú.
Ẹ sókè. Dẹjọ́, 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 ẹ̀mí lè mo pè é.
Tún mi pè.
Dẹjọ́, Dẹjọ́.
Màmá máa pè mí padà yà ní kò fún mi ní nǹkan náà, nǹkan fún mi ní nǹkan náà, nǹkan náà ni màá lọ ń tèmi.
Dẹjọ́.
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ni.
Mo ṣe wú ẹ̀ yìí, mo lè sọ ẹ́ dábẹ́rẹ́.
Irọ́ ni, èmi àbíjà wàrà bí ẹkùn. Ìgbọ́wájẹ́ mi fẹ́ tàbẹ́rẹ́ kí ni?
Ó yá, wẹ̀.
Kí ni? Kí ni? Kí ni? Kí ni? Ẹgbà mi o.
Onílànà alákòóbá òṣì.
Fẹ́mi, kí ni nǹkan tá à ń ṣe ń pa ọ̀rọ̀ wedding wa báyìí?
Kí ló ṣẹlẹ̀ pẹ́?
Mo rí pé preparations wedding wa gbogbo ẹ̀, daddy tẹ̀ send owó lé ní. Wọ́n dẹ̀ ní pé táwọn bá tó dé láti London, àwọn sì máa fún wa sí.
Wọ́n pé n tèmi máa suggest ni pé èyí tí wọ́n ti send yẹn tó wà nílẹ̀ yẹn, ká manage ẹ̀, ká fi ṣe, you see, as much as we can do with it, you see, because ká má sọ pé torí daddy wà ń bẹ, ká máa task wọn, ká máa stress wọn unnecessarily. Jẹ́ ká lò tó wà nílẹ̀ yẹn dáadáa so that tí daddy fúnra wọn bá dé, tó bá rí how much tá a achieve pẹ̀lú kékeré yẹn, àwọn kan wà impressed, pressure àtúwà less on him. Hmm?
Ẹ orí sọ náà, ṣé o ti sọ fún Gbèmí ṣá?
Pé kí ni?
Ó yẹ ká sọ fún pa fẹ́ ṣe wedding náà.
Tẹ bá ríra yín, ẹ máa sọ fúnra yín.
Ó máa wá, èmi á pè.
Mo fẹ́ pè ẹ wẹ̀, ẹ máa bára yín fò wá sí wedding. Inú àlùdùn sì tó yẹn.
Hello.
Hello, Gbèmí.
Ah, Títí, ẹ máa kújọ́ mẹ́ta kẹ. Ah, ah, ó ga o, èmi nìyẹn o. Ah, ìgbà tẹ̀lé ti dà wá nù, kí la fẹ́ ṣe?
Ẹ ń Gbèmí, a máa fẹ́ ṣe wedding mà ní. Mo wá ní kí n sọ fún ẹ.
Ẹ fẹ́ ṣe wedding, ìwọ àti Fẹ́mi?
Ẹ yà yà.
Ẹ.
Òun náà wà níbí báyìí. Okay, hold on. Ó fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Hello, Gbèmí.
Fẹ́mi, hello Fẹ́mi.
Ọjọ́ mẹ́rin pẹ̀lú o. Ẹ tètè mọ́lẹ̀. Ẹ wọ ẹ a ní ká sọ fún ẹ náà ni, àbí? Ok. O fẹ́ yọjú sí wa lé. Ọmọládé Street nílé wa wà. Street tó wà níbi ẹgbẹ́ ibi tí ilé daddy Títí wà yẹn, that other street, sàmọ̀ street yẹn. Number 48. Ah, lálẹ́ ìkẹ́. Ó dà pé tààrọ̀ la yàn bẹ́tà ilẹ̀ tí ṣú. Ó dà, kò sí wàhálà. All right, okay. Ó dà, ó dàbọ̀ ẹni wọn.
Ẹ̀yin fẹ́ ṣe wedding, fẹ́ ṣe wedding just like that, wedding. No problem.
So màá wá sọ́dọ̀ wa bí?
Bóun lè yọjú lálẹ́ ìyá bá ara ọ̀la.
Anyway, tó bá tiẹ̀ wá náà, ṣáàjì èmi nínú yàrá mi, ṣùgbọ́n jẹ́ kí n máa wọlé lọ sùn sí i ní ọmọ abẹ́ ilé bẹ́ẹ̀dẹ̀ kó jí mi yàrá mi tí gbé mi bá dé, ṣùgbọ́n.
Ẹ̀tọ́ méjì láti ṣe àwọn àdúrà kan àti Lálẹ́ yìí. All right.
Jesus, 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 Jésù, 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 Jésù. Olúwa, Olúwa, gbọ́ ìjọba sókè gbogbo ní orúkọ Jésù, lórúkọ Jésù. Father Lord, nítorí pé ẹ ti sọ wípé gbogbo any weapon fashioned against me in any fashion shall never prosper in the name of Jesus. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, gbogbo ibikíbi tí ogun bá ti bọ̀, Olúwa jẹ́ kó padà síbẹ̀, kó padà síbẹ̀. I say back to sender in the name of Jesus. Back to sender, back to sender, back to sender. Ní orúkọ Jésù, back to sender, back to sender. Ní orúkọ Jésù. Irú kí lè báyìí? Fẹ́mi! Fẹ́mi!
Yé! Títí, kí ló dé?
Gbẹ̀mí, Ọlọ́run ní kó wà o. Nǹkan tí mo rí lélẹ́ yóò. Nǹkan tí mo rí.
Fẹ́mi kọ́, Fẹ́mi kọ́.
Mi ì tiẹ̀ Mọ̀ ibi tó gbà.
Fẹ́mi!
Mọ̀ ibi tó gbà.
Ẹ jọ. Fẹ́mi. Tó ṣẹlẹ̀ rẹ̀.
Ọwọ́ mi ti wá tẹ̀. Ha! Yé! Ṣebí ìwé tí gbè mí tó ní lọ́wọ́ tó ń gbé kiri rè tó fi ń gùn mí gàràgàrà tó ń bù gá mi ẹ ọgọ́ rè. Ó ti dọ̀wọ́ mi báyìí. Wọ́n gbé wọ́n ẹ máa dọ̀. Báwo ni wọ́n ṣe ṣèwé yìí náà? Oògùn yẹn rèé, oògùn yẹn rèé, oògùn yẹn rèé, oògùn yẹn rèé, oògùn tí gbèmí sọ́njọ́ yẹn pé téèyàn bá ṣe báyìí, téèyàn bá ṣe ẹ̀sọ́, téèyàn bá lù níbi tí wọ́n ti wọṣọ dúdú àtàṣọ funfun, kò sí téèyàn ò lè dá. Báwo ni wọ́n ṣe? Ọ̀gá kwaya ló máa forí kọ.
Ọ̀gá choir ló máa forí kó. Yes, wọ́n á fẹ́ ṣe candle light procession. Black and white kẹ̀lẹ́ rí òun laṣọ choir. Mo lè convince wọn gan pé black and white choir yẹn gangan ni kí wọ́n wọ̀ fún procession yẹn. Agbárí pọ̀, agbárí pọ̀. Ibẹ̀ ni màá ti dánwò. Ibẹ̀ ni màá ti dánwò. Èmi náà wá di alágbára, kò sí nǹkan tí akíni máa fi ṣe. Pásítọ̀ ni màá fi dá. Pásítọ̀ ni màá fi dá. Gbogbo ìdí pásítọ̀ máa wá ní wàá buga. Receive it in Jesus' name. Ẹjọ́ ìgbọ́ bá yìí. Agbára pọ̀. Pásítọ̀ ni màá fi dá. Ẹ ìwọ. Ò ń tẹ̀lé bàbá. Ò ń tẹ̀lé bàbá. Wọ́n máa gbà. Wọ́n máa gbà. Evangelist Fẹ́mi. Má jẹ́ kó dùn mí. Thank you. The Lord bless you. The Lord bless you. Eléyìí máa wúlò. Eléyìí náà á ní wúlò díẹ̀. Lóun nìkan fẹ́ wa. Ṣáláwọn eléyìí ẹ̀. Powerful evangelist.
Ọlọ́run mà dúpẹ́ tí gbogbo yẹn ti rò pé mi mò ń ṣe kàkàkiri títí ṣorí sìn ṣorí ọkọ ẹ̀ sìn ó ti sọ mí lẹ́nu ládùúgbò káàkiri pé mi ni mò ń wùwà ìkà ṣó tó ń sìn ṣó bí ẹ mọ́ sìn mi lè rí ládùúgbò ọmọ babaláwo ń bọ̀ ọkọ èdè ló ń ṣèkà. Ṣẹ́ṣí ló máa tún báyìí sí mi náà púpọ̀ sọ mo kàn dúpẹ́ fọlọ́run jẹ́jẹ́ ló ó kì í kọjá ọgbọ́n ọkọ ẹ̀ ọgbọ́n ọkọ ẹ̀. Yes.
Àlàáfíà fún nílé.
Àlàáfíà fún
Bíbí.
Títí.
Báwo ni wàá òkè?
Ìwọ ni mo rí báyìí. Sorry pẹ̀lẹ́. Báwo ni?
Wà ókè wọ́n kọ́.
Mo wà òkè.
Wọn mọ wà surprise pé orí mi ń bì báyìí.
Ó surprise mi gan because ní other day tí gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀, èmi kò jókòó sílé mi nígbà tá a ṣe ti tú tó lọ́dẹ̀ ti pé Fẹ́mi sọ́dọ̀ everybody ti rí ojú àṣebí.
Ṣé rí gbogbo yẹn ìgbà ìmọ̀ ni ìyẹn ti lọ. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti fi ojú àṣebi, Ọlọ́run ti fi hàn wá. Sórí má bínú sí mi. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá ó jẹ́ kó yé mi wípé kò ṣe gbogbo ẹni tó ń gbé Bíbélì yìí tó ń gbórúkọ Jésù lọ nígbàgbọ́ nínú Jésù lọ́dẹ̀ sì ní òdodo àti òtítọ́. Ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn mi pàápàá ìbánú wọn ó dájú ẹni tó ń pèrè lọ́mọ Jésù lọ, ó dájú àáfàá mi lọ. Ó ń ṣe òtítọ́, ó ń ṣe rere sáwọn ènìyàn. Ṣùwárí nǹkan kan ni pé ó rí bínú sí mi ni o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti fi ojú àṣebi wọn wá. A dẹ̀ ti rí àṣírí gbogbo nǹkan tó ń pamọ́ pátápátá. Má ṣe nǹkan kan fún mi. Mo fẹ́ kó fi ayé ẹ fún Jésù. Ṣórí Jésù ní ọ̀nà òtítọ́ àti ọ̀nà ìyè. Ṣórí Ọlọ́run yìí, òun nìkan la lè ní gbẹ́kẹ̀lé lé o. Ẹni tó bá gbẹ́kẹ̀lé èèyàn asán ni o. Tá gbẹ́kẹ̀lé agbára kágbára asán ni o. Àmọ́ tá bá gbẹ́kẹ̀ wá lé Ọlọ́run, kò ní tàn wá jẹ o, kò dẹ̀ ní jẹ́ ká ṣìṣe o. Ṣórí tó bá tẹ̀ fàyè ẹ̀ fún Ọlọ́run pàápàá, bàbá mi gan-an á like ẹ, because bàbá mi like onígbàgbọ́ o. Òní máa lé ẹ káàkiri pé kó má wá sílé wa mọ́. Ìwọ gan ìfọ̀kànbalẹ̀ á dé bá ẹ.
Tó bá yẹ kí n fàyè mi fọlọ́run, Kí daddy ẹ lè like mi, mo ti ṣetán. I promise you, máa fàyè fọlọ́ láti ní lọ, mo tẹ̀ ti fàyè fún Jésù.
Mo máa fàyè ẹ̀ fún Jésù. Praise the Lord.
Èmi ní ilẹ̀kẹ̀ o. Gbogbo ògùn oríṣiríṣi láti ní lọ, máa fàyè fún Jésù.
Hey! Ah, Olúwa ṣeun.
Ọkọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé gbogbo ògùn tí mo ní tẹ́lẹ̀ mi fi ṣèkà, ṣùgbọ́n everybody will believe.
A dúpẹ́ fọlọ́run.
Ó tó tẹ́rí sí i.
Jésù nìkan lọ́nà òtítọ́ àti ọ̀nà ìyè. Ṣùgbọ́n Ọlọ́run bá nìkan la máa gbàgbọ́ nínú ẹ̀. Wọ́n ní ìgbẹ́kẹ̀lé èèyàn asán, ìgbẹ́kẹ̀lé agbára mi asán, ìgbẹ́kẹ̀lé Ọlọ́run nìkan ló lè mú náà dúró ṣinṣin. Jẹ́ ká gbàdúrà. Mọ́ wẹ̀ wá. Kó máa ṣe àmì tí bá ti ń gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín. Fádà mi,
Àbá, à ń béèrè yín sálẹ̀.
wọ́n bẹ̀rẹ̀ nísàlẹ̀. Ta ló ń bèrè mi?
Ẹ rọra sà o. Ẹ ǹlẹ́ sà o.
Ẹ ká sọ o.
Ẹ káàbọ̀ sà.
Kí ló fẹ́ kí n ṣe fún yín o?
Ẹ láti jọ oníyìnrere láti ṣe ìwàásù láti ṣe ìgbàlà fáwọn ènìyàn láti wá.
Láti oníwàásù.
A tún wá bíbí ẹnu ọjọ́ mẹ́ta kan, àmọ́ àwọn ọmọọṣẹ́ yín ò gbà kárí yín. A bá dúpẹ́ fọ́nà lè ní pé a rí yín. Ṣẹ́rí sà, Jésù nìkan lọ̀nà òtítọ́, ọ̀nà ìyè, òun nìkan ló lè gbàyàn là. Mo wá rọ̀ yín wákàtí wípé kí ẹ fàyè yín fún Jésù. A rí nínú Bíbélì pé Jésù wá sílé ayé, ó wá kú fún èmi àtẹ̀yin nítorí ẹ̀ṣẹ̀ wa, ó ní kó ti tán, nítorí pé tí ọjọ́ ìdájọ́ bá dé, ká lè rí ìjọba ọ̀run wọ̀. Mo wá rọ̀ yín wákàtí pé ẹ fi ayé yín fún Jésù, nítorí pé òun nìkan ni ọ̀nà òtítọ́ àti ìyè.
Ọlọ́run máa tóbi lọ́ba o. Ah! Ẹlẹ́dàá ó máa tóbi lọ́ba o.
Kábíyèsí o.
Ah! Kì í fàyè mi fún Jésù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kì í fi gbogbo nǹkan tó ní àti tó ní kì í fi sí Jésù. Wọ́n ṣetán láti ní lọ báyìí. Àtìkọ́ tó ní àtìkọ́ tó ní nínú ayé mi pátápátá mo fi fún Jésù.
Praise the Lord.
Ẹ jọ ìjẹ́ ti má rí.
Rárá sàmì tí màá rí.
Ẹ ti má rí. Ah! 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 Ajẹ́pọ̀ náà ní fi ṣe ni.
Bẹ́ẹ̀ni. Tẹ́ bá ti wá ṣetán láti fi ayé yín fún Jésù, ẹ jẹ́ ká gbàdúrà. Ó yẹ máa bọ̀.
Ẹ súnmọ́ bí. Èmi dẹ̀ mọ́ ń darí yín nǹkan tí pásọ pé kẹ́ ṣe ní ṣe. Ẹ súnmọ́ bí báyìí kẹ́tí ká fa ìwà fún Jésù.
Bàbá o,